Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ọkọ̀ Lizzy, ẹbí sọ̀dọ̀tọ̀, àlàyé ọlọ́rọ̀. Olóòlò
Ẹgbẹ́ alájà Lizzy.
Ọkọ̀ alájà Lizzy,
Ó jẹ́ Lizzy Anjorin.
Olóòbẹ, alábàṣọ jẹ́jọ́ Olóòbẹ yẹn.
Ọjọ́ Lizzy olóko. Ọ̀gbìn Ajíjọ́ Pàṣírà. Àwọn ìgbà sọ́nà ọmọjà. Obìnrin náà ó ṣe làbí ọjọ́.
Olóòbẹ yẹn.
Ó jẹ́ láti sọ lóko.
Ó sọ pé Yusufu Olóòbẹ.
Bàbá olóyè. Láti lélẹ̀. Bàbá olóyè.
Àbá ayé rẹ̀ rí yẹn.
Gbogbo ìkẹrẹ.
Olóòbẹ yẹn. Yusufu Olóòbẹ yẹn.
Ọba Lizzy Anjorin.
Ẹ̀wẹ̀lẹ̀ dájú dídì. Ó má ṣe nọ́ọ̀mà. Èyí níwájú òkúta. Ọ̀gá rẹ̀ rí yẹn.
Ilẹ̀ òní ìṣe Anjorin kankan. Ìyàwó sọ̀rọ̀ kò rí láti. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ fún ẹ, Lizzy Anjorin jáyé lọ. Jẹun lọ, òkè ló wà. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ fún ẹ, láti sọ̀rọ̀ lóko jẹun. Àyọ̀mọ́ tí wọ́n mọ́ ní lókè lókè wà.
Orí báyìí máa wò jẹ́jẹ́, ẹ̀yin ẹ̀ mọ̀tà sí ẹ̀fẹ̀ lọ́pàá
Oya Liz, oya mi ní ọ̀yá.
Ṣèyí mẹ́ta gbogbo sí à.
Ẹni máa dáṣọ fún òun ní bàṣọ.
Jọ́dá.
Sọ́rọ̀ ìlà kọ́ òyìnbó. Ẹyẹ wọn ò ní sàjọ́rìn. Ẹ ò lè wẹ̀ kó ṣe tọ́nà. Ẹ̀rọ bó ṣe tọ́nà láàmàkàrà fi òye yẹ. Ayọ́lá ti kú sọ́lọ́kọ̀ ọmọjọ́.
Àkẹ́jù tó gbogbo sí à.
Kenneth Williams, àbúrò àbúrò ní ìfẹ́ tí a rẹ̀. Ọ̀gárí Kenneth ẹ̀ṣọ́.
Yusufu.
Sabat, Ose Sabalo. Àwọn ọmọ olóògùn pẹ̀lú Charles Williams, Atẹ́yìn ìnáwó àbúrò mọ́. Ọlọ́run àwa ní ẹni. Ẹ̀ka ìlú ìsájọ́rìn ní ẹ̀rọ ẹ̀ṣẹ̀ wọn. Ọlọ́run àwa ní ẹni. Ọdún ọjọ́ lọ́jọ́ sí wọn.
Bàbá bàbá gbàdúrà. Ó bá wa ṣe.
Òjò láti wọ ìlẹ̀sọ́lọ́tọ̀. Àwùjọ lọ́wọ́, òṣè wálé-wálé, wáyé lọ́wọ́. Èèyàn sọ́lọ́tọ̀, ọgbọ́n bẹ̀rẹ̀ náà lísì. Òṣè wà sọ́lọ́tọ̀.
Ilé bọ́lá ọ̀gbọ́n làwọn orí àdúgbò ṣe o.
CDK.
Láti olóko ọ̀pọ̀lẹ́sì àìsàn ilé bọ́lá ọgbọ́n ní Ìbàdàn.
Ó ti dájú bó ṣe o.
Bẹ̀rẹ̀ bọ́lá gbìyànjú o.
Ẹ bọ́lá.
Sábà
Lẹ́sẹ̀.
Àbúrò kò tí a àwọn ẹni.
Làgbọ́n.
Sábà sábà lọ.
CDK.
Yeah, Mr. Joy, orí àdúgbò the Warriors. Ojú president gbogbo. Sábà lọ́ọ̀lọ́yà o. Akọni ọjọ́ adájọ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.